Lórí ikú Mohbad, àwọn ọ̀dọ́ ṣèwọ́de ńlá lábẹ́òkúta. Títí dàsìkò yìí ni awuyewuye, ìbínú àti ìpè fún ìdájọ́ òdodo lórí ikú gbajúgbajà òǹkọrin hip hop ní Ìléríolúwà Ọládìméjì Alọ́ba táwọn èèyàn mọ̀ sí Mohbad ṣì ń lọ lọ́wọ́, pẹ̀lú báwọn òṣèré tíátà àtàwọn ọ̀dọ́ kan ṣe fà kékọ́rí pé àwọn máa ṣe ìwọ́de wọ́ọ́rọ́wọ́ láti fi àìdùnnú wọn hàn síṣẹ̀lẹ̀ ikú òjijì tó pa ìràwọ̀ òǹkọrin yìí lójúdé ní rèwerèwe. Àwọn sì máa béèrè fún ìdájọ́ òdodo lórí ikú rẹ̀. Ọ̀kan lára àwọn gbajúmọ̀ òṣèré ilẹ̀ wa tó ti sọ pé òun máa ṣáájú ìwọ́de ìfẹ̀hónúhàn bẹ́ẹ̀ ni Yomi Fábíyì. Bó tilẹ̀ jẹ́ pé ọkùnrin ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tó tún ń ṣiṣẹ́ tíátà náà kò sí nílé lásìkò ìṣẹ̀lẹ̀ yìí. Nínú ọ̀rọ̀ kan tó kọ sójú òpó ayélujára Instagram rẹ̀ ló ti ní òun ti dín àkókò tó yẹ kóun lò nílùú òyìnbó kù torí ikú Mohbad. Ó ní ọjọ́ kẹfà oṣù kọkànlá ló yẹ kóun wálé tẹ́lẹ̀, àmọ́ ní báyìí òun máa ṣẹ́rí padà ní ọjọ́ kìíní oṣù kẹwàá, ìyẹn ọ̀sẹ̀ kan àbọ̀ sásìkò yìí, láti wá jà fẹ́tọ̀ọ́ olóògbé káwọn sì ṣèwọ́de. Bákan náà ni ìlúmọ̀ọ́ká òṣèrébìnrin tọ́rọ̀ dá ṣáṣá lẹ́nu ẹ̀ nì Ìyábọ̀ Òjó sọ lórí Instagram rẹ̀ pé òun máa léwájú ìwọ́de kan fún Mohbad. Ó ní báwọn ṣe ṣe láti gba ẹ̀tọ́ akẹ́kọ̀ọ́bìnrin tí ò tí ì tójú bọ́ kan tí wọ́n torí ẹ̀ fẹ̀sùn ìṣekúṣe kan bàbá Ìjẹ̀ṣà lọ́jọ́sí, bẹ́ẹ̀ lòun máa jà fún ìdájọ́ òdodo lórí ti Mohbad yìí. Ọ̀rọ̀ náà kò yọ òṣèré ọmọ bíbí ìlú Ìjẹ̀bú ní Táyọ̀ Àmọ̀kádé tí wọ́n ń pè ní Ìjẹ̀bú sílẹ̀. Òun náà sọ̀rọ̀ pé àwọn máa ṣèwọ́de, ó sì ṣèkìlọ̀ fáwọn ọ̀dọ́ pé kí wọ́n má ṣe ba ìwọ́de náà jẹ́ o, kí ète táwọn ń jà fún lè kẹsẹ̀ járí. Àmọ́ ó jọ pé ọ̀rọ̀ náà ká àwọn ọ̀dọ́ ìpínlẹ̀ Ògùn lára pẹ̀lú bí ẹgbẹ̀lẹ́gbẹ̀ wọn ṣe fọ́n jáde láàárọ̀ ọjọ́ Ìṣẹ́gun túsídẹ̀ẹ́ ọjọ́ kọkàndínlógún yìí, tí púpọ̀ nínú wọn wọṣọ dúdú tí wọ́n sì gbé àkọlé lóríṣìíríṣìí lọ́wọ́ láti fi sàmì pé àwọn ń ṣọ̀fọ̀ ni, inú wọn kò sì dùn. Wọ́n gbé onírúurú àkọlé lọ́wọ́, wọ́n sì ṣe ìwọ́de wọ́ọ́rọ́wọ́ lórí ikú Mohbad. Ìkóríta Panṣẹ́kẹ́ làwọn ọ̀dọ́ náà kóra jọ sí. Ọ̀pọ̀ wọn ló jẹ́ akẹ́kọ̀ọ́ léèwé Pólì Òjèrè, ìyẹn Moshood Abiola Polytechnic, àtàwọn akẹ́kọ̀ọ́ fásitì FUNAB lábẹ́òkúta. Lára àkọlé tí wọ́n gbé dání ni à ń fẹ́ ìdájọ́ òdodo fún Mohbad, ẹ má ṣe ṣẹ́wélé ọ̀rọ̀ ikú Mohbad lórí, ta ló paná ìràwọ̀ òǹkọrin yìí lójijì gan-an, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí wọ́n ṣe ń rìn yípo agbègbè náà dé òkè ìléwó tó fi mọ́ Ìbàrà ni wọ́n ń kọrin arò. Ọ̀pọ̀ àwọn tó bá akọ̀ròyìn sọ̀rọ̀ lásìkò ìwọ́de náà ni wọ́n ń fi ìbànújẹ́ ọkàn wọn hàn sí bí ọmọ náà ṣe kú ní rèwerèwe. Níṣe ni gbogbo ojú títì dípa tí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ sì gba gbogbo ọ̀nà kan. Ọ̀kan nínú àwọn onítàsín tó wà nínú gòsìlò náà ní kò bí òun nínú rárá bí súnkẹrẹ fàkẹrẹ ṣe gba gbogbo ojú ọ̀nà kan lórí ọ̀rọ̀ ọmọkùnrin tí wọ́n ń pè ní Mohbad yìí, tí wọn kò sì ráyè kọjá títì. Ó ní abiyamọ lòun náà, irú ikú tó sì pa ọmọkùnrin náà báàyàn nínú jẹ́ jọjọ. Ẹ ó rántí pé ọjọ́ Ìṣẹ́gun túsídẹ̀ẹ́ ọjọ́ kejìlá oṣù kẹsàn-án ọdún 2023 yìí ni Mohbad mí èémí ìkẹyìn ní ọsibítù kan lẹ́yìn tí ìdààmú ọkàn àti àárẹ̀ ti ń bá a fínra fúngbà pípẹ́. Àtìgbà náà làwọn èèyàn ti ń sọ pé ikú rẹ̀ kì í ṣe ojú lásán, wọ́n léjò lọ́wọ́ nínú ni. Àmọ́ gẹ́gẹ́ bí àṣẹ tí ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá ilé wa IGP Olúkáyọ̀dé Ẹgbẹ́tókun pa lọ́sẹ̀ tó kọjá nígbà tó wá sẹ́kọ̀ọ́, kọmíṣánná ọlọ́pàá Èkó ti ṣèfilọ́lẹ̀ ìgbìmọ̀ ẹlẹ́ni 13 tí wọ́n máa tọ̀pá bọ̀ hu ìṣẹ̀lẹ̀ ikú àbádì yìí, tí wọn yóò sì jábọ̀ ìwádìí wọn lọ́sẹ̀ méjì sásìkò yìí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.